Anything you want to do, you ask. There is things put in place. The government is culpable as well. So governor wọn náà ní problem.
God bless you. God bless you, ma. God bless you, ma.
And another thing happened. He himself hold himself accountable. Government yẹn, the governor yẹn náà, kí lorúkọ ọmọ kékeré yẹn? That guy. Nǹkan kan ṣẹlẹ̀ ní another state tó yẹ pé twice ló ṣẹlẹ̀ tó lọ rob wọn nínú state yẹn lọ́dọ̀ ẹ̀. He told them, "Oh, I am sorry, I'm responsible for not providing enough protection or police clinic for you guys." Now, why don't you hold yourself responsible for this? There is an ẹ wo ṣe nígbà tó kọ́kọ́ fẹ́ wọlé. Bọ̀bọ̀ Oríyọmí ó campaign fún, ó ṣe gbogbo ẹ̀, ó gbé jáde, right? Mo rò pé ó wá promise láti ṣe kọ́kọ́ fún Ọ̀yọ́, kò wá ṣe. This same man come out and brought him out.
Has Oriyomi ever called the governor out?
Calling him on his bullshit. Yes, so many times. So many fucking times. Ó nítorí pé òun sọ pé òun support yẹ kò mí ní wípé tó bá promise ìlú Ọ̀yọ́ ní nǹkan, you must do it. Ibi tí ìjà wọn ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní ó wá sọ pé wọ́n ti níyẹn, wọ́n níyẹn, lọ Google ẹ̀, wọ́n á gbé jáde fún yín.
Thank you, ma.
Wọ́n náà ti parí ẹ̀, but has this governor forgotten? Now Ìgbòho ó ṣe bàbá mi ẹsẹ̀ roofing ẹ̀ wẹ́ẹ́bà tó wà lábẹ́ kínní yẹn twice lọ́lọ́ pa wọ́n burúkú burúkú bẹ́ẹ̀ tóun fúnra rẹ̀ sọ pé òun mi ò já, mi ò bá yàn já o. Ó lóun fúnra ra òun, ó lóun wà responsible, òun dẹ̀ apologize for not providing enough adequate protection fún wọn. Twice ló pa wọ́n bẹ̀. Why are you not in jail? Are you holding yourself accountable? I'm not in support of Oriyomi. I'm not in support of anybody. I'm just saying this out. What is good for the goose is good for the ganders.
Hey, oríṣiríṣi la máa máa gbọ́. Èwo tún ni Ore Gold ń sọ that he got a contract from Seyi Makinde.
Ìbá gba contract, you still calling him out. Ẹ jẹ́ ká I don't care contract. Business is business. Tó bá gba contract, kò gba contract. It doesn't matter. Kò matter. My point is this. They fell out. It's not, I don't care what happened. But the government is culpable. The event planner is culpable. The person that is local government is culpable. Even he himself is culpable. Everybody is culpable.
Thank you.
But don't take one person.
I'll take that. I'll take that.
Don't take one person and start making them as a scapegoat.
Everybody is culpable in this.
Don't do that.
Thank you. Thank you very much. Yeah.
So stop it.
Ẹ ṣeun, ìyá àgbà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ jẹ́ ń gbọ́ Mr.
Ẹ ṣé, dúpẹ́.
Bashorun. Ìyá àgbà gbẹ́ mwẹ́ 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 mwẹ́. Ẹ ṣé mà. God bless you, ma. Mr. Bashorun, ẹ jẹ́ a gbọ́ yín.
Sí dúpẹ́, you know that.
Yeah, thank you.
Thank you, ma.
Sherry, Sister Dupe, wherever there is a loss of life, right?
Good evening, ma'am. Sisi Dupe. Ẹ káalẹ́ ma. Terry,
Sister Remi, ẹ hold on. Ẹ jẹ́ asáré gbọ́ Mr. Bashorun. Ẹ má lọ o, ẹ hold on, ẹ jọ̀ọ́.
No, let Auntie Remi talk because I noticed you wanted to talk before Yagba spoke.
Okay, all right. Sister Remi, ẹ go on. Wọ́n ní kẹ́ continue, ma.
Sherry, ibi tí loss of life bá ti wà, a ní láti wà sensitive.
Yes, agreed.
Ṣé understand? Ṣé mo pé 3 days ago, I was on your program. Kí ni mo sọ nípa pé when you want to help people, you need to do it carefully. When you're trying to help people, don't put your own self
In trouble. Yes. Look out for yourself first, God save, before others.
in trouble because you want, even before you help people, look after your own self first. Look at yourself and ask yourself, ṣé tí mo bá fún ẹni yìí ní nǹkan tó wà lọ́wọ́ mi yìí, mi ò ní padà nídìí nǹkan yẹn, àbí ẹni tí mo fẹ́ fún ní nǹkan yẹn kò ní wá fi kinní yẹn kó tún wá fi dùn mí lọ́jọ́ iwájú?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
And tí nǹkan bá wrong nínú event yẹn, let's point it out what goes wrong. Ẹni tó try tó dig ọwọ́ ẹ̀ sínú pocket ẹ̀ tó fẹ́ ná fún àwọn ọmọ, ó ní good intention. But if she doesn't do it carefully, òun ló wà lẹ́yìn.
Ó yé mi, ó yé mi. But I'm just saying they are not. Sherry, when I go to people's platform, they say it like what I want to emphasize is, tí Mr.
For me, ṣe
Oriyomi àti Naomi bá get it wrong, tó bá jẹ́ pé government get it right, this might not happen. Tí government bá get it wrong, Tí Mr. Oriyomi àti Naomi bá get it right, this might not happen. That is why I said everybody ló ní a part to play. Àwọn parents tó wá, tán bá ní sùúrù tí wọ́n ti àwọn ọmọ síwájú, tó bá jẹ́ pé wọ́n tò bó ṣe yẹ kán tò, tí wọ́n ò ṣe ràdìràdì, maybe it will not happen. Tó bá jẹ́ wípé hold on o, Sister Remi, Sister Remi, hold on.
Sister Dúpẹ́, tí kinní bá ṣẹlẹ̀ ní United Kingdom bó ṣe ṣẹlẹ̀ yẹn.
Ṣe rí báwọn èèyàn ṣe ń gather sẹ́nu ọ̀nà yẹn the night before, bó ṣe ti ń pé 50 tó ń pé 100, tó bá jẹ́ wípé police station méjì tó sọ pé ó súnmọ́ bẹ́ẹ̀ tí ó jìnnà, tó bá jẹ́ wípé orí wọn pé to know that wọ́n ti ṣe, you know when we are saying the organizer did not do risk assessment, ẹ̀hún ìjọba gan ò ṣe risk assessment, ọlọ́pàá ò ṣe risk assessment, because nígbà tí wọ́n ti ń pé 100 that live abroad, do you think some people, 50 people can gather in a place and within, I'm not exaggerating, within 2 minutes ọlọ́pàá ò ní débẹ̀? Kẹ́kọ̀ọ́ ṣàdédé rí káwọn èèyàn kọ̀ ṣàdédé máa gather. There is police station two two police station.
Now you are speaking my mind.
They said one is even workable. Ah ah. So tó bá jẹ́ pé bó ṣe pé 100 yẹn, ó kàn tẹ̀ tó pé 100 ọlẹ́sẹ̀ òkè, wọ́n pé 100, wọ́n dé lẹ́ẹ̀kan náà, 500 dé lẹ́ẹ̀kan náà, táwọn ọlọ́pàá bá dé síbẹ̀ tán ní òkè, kí lẹ̀ ń ṣe ń bí ẹ afẹ́ wá ṣe kinní kan kinní kan, ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀? Ọ̀la. Ó yá, ìgbé àfẹ́wé, ẹ padà wá lọ́la. Káwọn ọlọ́pàá dẹ̀ hang around síbẹ̀, kán dúró, kán make sure wípé those gathering was not. That is exactly what I am saying, that everybody is responsible, because if somebody had done something the way they are supposed to do it, this will not happen. I'm not saying organizers are not culpable for, but don't say we are saying organizer, organizer, and it's as if we are just letting every other person to no one bear. It's as if we just let them go and just concentrate on organizer.
Because I haven't even finished. Yeah, because I haven't even finished yet.
Okay, ma. Okay, ma. Okay, ma.
I'm just, yeah. Two, Sister Dupe, tó nǹkan báyìí bá ṣẹlẹ̀ ní United, ta ni the first person tí ọlọ́pàá ìlú yìí máa kọ́kọ́ question? Who is the first person?
Organizers.
And the next person?
It's going to be, kí náà ti ń pè é, àwọn tó máa lọ gba, whether they took the right permit and stuff like that.
And the third person?
And ọlọ́pàá. They will query ọlọ́pàá.
And the parents. The parents.
They will query, ẹ wò, They will query parents if there is proof that the parents were negligent or the parents put the life of their children at risk.
Sister Dupe, you have a kid under 10 years.
Ma.
You're taking them to an event. You haven't even close to that event. You can see a crowd in the front of you. What is the next thing you're going to do?
Okay. I get it.
I'm going to turn back and say to my kids that the environment is not conducive for you to be. So right now, a ní lè continue láti lọ síbẹ̀ mọ́. A ní láti máa padà lọ sílé. I think one thing is, as a parent, we should cite when there is a danger. Ṣé ẹ rí fídíò yẹn níbi ẹnu ọ̀nà?
Sister Remi, and this is why this is
Ṣé rí bí wọ́n ṣe pọ̀?
Ẹ mọ̀, ṣẹ́rí bí tẹ́ ẹ sọ̀rọ̀ dé ìsìn, òun ló tún jẹ́ kí, I don't want to bring in poverty, but ṣẹ́rí bí tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, ó máa ń take me back to poverty.
So, but I said it. I said it there.
It's taking me back there because ó ṣe mí bí ẹni wípé ó ṣe mí bí ẹni wípé if you get there, you will go back, because you know when you go back, there is food at home that you're going to go and eat.
One the other boy yẹn wọ́n sọ pé no, kọ́ máa sọ pé poverty.
If I get there, I will go back pé okay, kí náà fẹ́ jẹ ń bí báyìí, okay, torí àwọn ọmọ mi fẹ́ wá ṣeré, I will go back.
Kí ló fẹ́ jẹ́ ń bẹ̀ TV? I won't even go. I won't even go there.
But they are thinking, I'm thinking those people there, I think their own thinking is from another planet entirely. Thinking titi wọn àti titi wa báyìí ló ṣe rí, wọ́n kẹ̀yìn síra wọn ni.
Ó yàtọ̀, ó yàtọ̀ gan-an ni.
Auntie
Wọ́n kẹ̀yìn síra wọn ni.
Because ìgbà tí parents ti ń lọ, ṣe rí ìgbà táwọn parents yẹn ti ń lọ, tẹ̀sí rí èrò tó ti ń pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ rọra padà sílé. Ẹ rọra padà sílé.
And I think why it got so bad, apparently the parents were pushing, wọ́n náà ń push àwọn ọmọ yẹn síwájú so that they can be among the first 500.
Because one thing ni pé mi ì mọ nǹkan tó fẹ́ fún wọn níbẹ̀ yẹn.
So wọ́n ti àwọn ọmọ yẹn wọ́n ti tì síwájú.
Precisely, because kò sí parent tó máa mú ọmọ ẹ̀ lọ síbi crowd. I saw the video. Kò sí parent tó máa mú ọmọ lọ síbẹ̀ yẹn tí ò bá ṣe poverty. I will still continue to repeat it.
Auntie Remi, you are very much on point, ma.
You are very much on point. I have wanted to ask a question initially. Me, the way the whole thing happened, is this the first time? See, I'm not saying that it's good born on Kuni Bell. No, that's not what I'm saying. What I'm saying is that is this the first time tí wọ́n ti máa ń ṣe during political rally in Nigeria àbí political gathering tó àwọn èèyàn bá kú, ta ni wọ́n máa arrest? Who did they arrest?
And irú àwọn nǹkan tó yẹ ká béèrè rí.
Nobody.
So why is this one different?
So why is this different? The year one. Then number two, the thing is, to me, the way I look at it, I first look at it like before I was initially looking at it from the face of the maybe federal government, but later on I thought of it that pé ó dàbẹ́ ni pé the state government ń wo bẹ́ẹ̀ ni pé ó fi ń bá àwọn lójú jẹ́ pé bóyá that is they are not capable of governing the state or probably eradicating poverty from the state. That's the way I was looking at because why the I'm not saying that pé is wrong bó ṣe arrest or something, but what I'm saying is what cases, what scenarios have happened in Nigeria tó yẹ pé it totally wrong. These people are trying to they have good mindset. They have good thoughts for towards the masses. But àwọn tó tẹ̀ jẹ́ pé wrong mindset that they have no good intention for the masses. They did things wrong and they went scot free. So why are these people now? Why is it not looking as if in burúkú these people deliberately brought these people and killed them? That's why they are making the whole thing.
Because charges tán fún wọn, that is how they are making it look like. Like they planned it, they conspire.
Now,
They conspire to buy.
thank you. So now, why is it? Thank you, ma. So the way I was looking at this is like it's not like as in like a direct like okay, purposely more on people you say wow. Now the government, both at the federal and the state level, they are not seeing their own lapses. Security, common security, they provide. Common light, electricity, they provide. So many things are lacking. So these people are living in abject poverty. If not abject poverty, someone like Auntie Remi just said it now, you simply carry your children and return back home. So like I don't even compete except to buy a protest. If it's when I was in Nigeria, Nigerian protest, yes, I'm on back front. But to my or competing for no, you won't see me there. So why is it now looking as if like or people will share like maybe the people they gun somebody down? Because at the end of the day now, you are not blaming those that threw their children. You are not blaming those that forced themselves that are even oh, okay, and force ara ẹ̀ push ara ẹ̀ lọ síwájú àwọn tó fẹ́ organize kí ni ẹ̀gọ́ tí débẹ̀. So who are you people going to rushing to the front to meet? Ta lẹ fẹ́ lọ bá ń bẹ̀? Now the police are there who máa gbọ́ information yìí. If it is a working society, police ò débẹ̀. Then after things now happen, things went south, went south, and then everyone arrest wọn yàn. So what we're saying is nothing is oh okay. Are we going to say that there is no government parastatals that is parastatal that is supposed to handle such kind of event, that is supposed to oversee such kind of event or give permission for such kind of event?
Exactly. That's what I've been emphasizing.
So nothing is working. That's what we're saying. So abroad, anyway, as in there are always it's very unfortunate. But Nigeria is a kind of society where everything is disorganized. Nothing works. Tẹ bá débẹ̀ ẹ sì àwọn tó yẹ kó wà in permission to give such permission ayà ìlẹ́nu pé bí they are at home or they are somewhere else or they are abroad or something else. So what we're saying is there's supposed to be a government before Seyi Makinde can say he's arresting them, he's doing this. There's supposed to be a government parastatal that should be held accountable for this atrocity. Not that you just come and hold the people, the organizers. Check it. It's totally wrong because even the police, look, many places abroad. I don't. Let me say from Europe. I don't go to Asia. Europe to the Western world, America. If there's an event or something like maybe gathering, like just like somebody said in it, you will see police, even to about 30 if they don't accuse anybody, what you parabulate there, what ma rotate there around, they'll be calling for backup.
Nǹkan tí mò ń sọ nìyẹn. Báwo ni 500, 700 people will gather in a place where two police station is one year, one year, and nothing?
So, and nobody doing anything.
Ẹ̀jẹ̀ ń wò wọ́n and you know pé ọmọdé wà láàrin wọn.
Yes,
Wọ́n ní láti retrain gbogbo police Nàìjíríà. Wọ́n ní láti bẹ̀rẹ̀ training fún wọn from the they don't even know that their number one priority should be life. Ẹ̀mí àwọn aráàlú gangan náà guide. Do they even realize that? You now see people gathering with minors and you don't deem it fit to go and find out what is happening. And even if you are not going to send them away, you secure that environment. Make sure that they are okay. Make sure that they are fine. And that is why tó ṣe ń ká mi lára that detention táwọn Oríyọmí wà yẹn, ọ̀gá ọlọ́pàá kan yẹ kó wà ń bẹ̀ pẹ̀lú wọn.
And then the mindset of
Women and children tó lọ bá yẹn, ó yẹ kí obìnrin yẹn Tó lọ báyẹn, ó yẹ kó wà ń bẹ̀ pẹ̀lú wọn. Kò ń ṣe àwọn nìkan ló yẹ kó wà ń bẹ̀. There are other people culpable for this.
And the unfortunate part of it is that the Nigerian politicians have succeeded in impoverishing the mindset of the Nigerian masses because what they've set their minds in a kind of dependency situation. You just have to depend. You cannot depend on your.
You can't think for yourself. You can't do nothing for yourself.
So when you see any opportunity, pé jẹ́ kí n lọ jẹ́ kí n lọ struggle fún nǹkan 5,000 for 2,000, they are ready to die there.
Sister Bamidele.
This is the same kind of dependency mindset no inculcates during election periods. Tó yẹ pé you come and collect 2,000, collect 2,000, collect one five. So like when the last time tẹ́ ṣe program tẹ́ bá rántí, I said that they sold their vote and conscience for.
E don tey, e don tey, ó ti pẹ́ tipẹ́. E don tey.
Because the truth is, no one as in no one is ready to do the right thing. Now, I joined the live group in the afternoon where I was saying that many Nigerians now, even the mindset to incorporate in young Nigerian youth is this agberoism, agbára máa ń pè pé tó bá lè di agbèrò, tó ti lè pull crowd, you become successful. Mo bẹ́ẹ̀ ni like
Yeah, and they have examples. They have people they can relate that with.
Bẹ́ẹ̀ni Tompolo, bẹ́ẹ̀ni Tony Kabaka, bẹ́ẹ̀ni Asiri Dokubo, all those kind of things. So it even pays to become a tout than even going to school and be educated. That's why you see now Portable agbo síta ọmọ tá a máa para máa para wá ní yá yeah all those kind of.
Yes, my darling Faith, I can see your comment. Thank you.
It's well, jàre, it's unfortunate.
It is well. It is well. Ẹ káalẹ́.